This landlord.
No be me. No be me.
This landlord.
Soldier,
Aduaya, soldier. Aduaya, soldier. Listen to this.
Yes.
Now this thing cannot be.
Come
here. I will come here. You go do that. Come here. Aduaya, soldier, Aduaya.
You go pay am back. Eh?
Never die. You want die? We never beat you finish now.
But anyway, tí bá délé, tí bá bọ́kọ mi sọ̀rọ̀,
Ẹ pè wọ́n lórí fóònù.
Mo nígbàgbọ́ pé àtúnṣe máa wà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé.
Àdìgànfà.
Ẹ ṣé.
Àdìgànfà.
Ilé aláràǹbarà oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ni.
Àràǹbarà.
Oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ní kékulé gbọ́ kó sọ fún toko. Àjì ń gbọ́ kóró fẹ̀dẹ̀. Alára ń láti gbé tuntun jáde. Àràǹbarà orúkọ ní sọmọ. Wáhídì ìdè ìdààmú àdúgbò. No government wáṣà tí máa gbọ́. Bàbá ń fagbó, ọmọ ń fàjọgbọ̀n ìdààmú.
A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. A ó para wa láyò. Olélé. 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 Ení bí ení. Olélé. Èjì bí èjì. Olélé. Ẹ̀ta ń tagbá. Olélé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Olélé. Àrún ngodo. Olélé. Ẹ̀fà tí èlé. Olélé. Bírò ń bírò. Olélé. Ìró ń bàtà. Olélé. Ó dálẹ̀ gbẹ̀sán. Olélé. Gbangbalẹ̀ wá.
Ẹ wo, mo ṣáà ti mú dé báyìí, àmọ́ nǹkan tó dùn mí jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ní pé ìyà tọmọdé yìí jẹ, bàbá ẹ̀ ló yẹ kó jẹ́, bàbá tó jẹ́ pé ẹnu ò kí ń rọ̀ wọ́n, àwọn wá kánlẹ̀, wọ́n wá sá lọ.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Ọ̀dọ́dẹ ó yẹ ṣapá. Ṣé yẹ kó dé? Ìwọ tó yẹ kó bẹ́ẹ̀ rí sàn ẹ̀dùn ní má mú wọlé. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ibà kọ́ ló yẹ kẹ́ ẹ mú wá? Hospital ló yẹ kẹ́ ẹ mú lọ. Torí ẹni tá mi bá nà ọ́ tó pọ́ ọdún 10 ló fẹ́ lò, ọdún kan ló kù tó lò láyé ọ̀dẹ̀.
Ẹ wò, ẹ̀yin lẹ mọ̀, àwa ṣáà ti mú délé ná. Ọwọ́ bàbá àti ìyá ẹ̀dẹ̀ ló kù sí. Tó bá wù wọ́n kó mú lọ sí hospital, tó bá dẹ̀ wù wọ́n kán fi sílẹ̀. Ẹ ṣé.
Àtẹ̀yìn àtọkọ yín, ọ̀rọ̀ ẹnu yín kọ̀ọ̀kan ni.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Ẹ wò.
Idiot.
A ó para wa láyò. Olélé. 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 Ení bí ení. Olélé. Èjì bí èjì. Olélé. Ẹ̀ta ń tagbá. Olélé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Olélé. Àrún ngodo. Olélé. Ẹ̀fà tí èlé. Olélé. Bírò ń bírò. Olélé. Ìró ń bàtà. Olélé. Ó dálẹ̀ gbẹ̀sán. Olélé. Gbangbalẹ̀ wá. Olélé. A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. Olélé. Olélé.
Orí yín ti burú.
Kí lẹ̀ ń wò?
Tí ń wò níbo?
Kí lẹ̀ ń wò?
Mo fẹ́ yàgbẹ́, mo tún fẹ́ ṣègbọ̀nsẹ̀. Ẹ̀ wọ́n á wò pé bẹ́ẹ̀ ta ló wà ń bẹ̀, sọkùnrin ni àbó mi.
Lẹ́kúrú lẹ́ ń ga. Ta ló wà ń bẹ̀?
Tó wà ń bọ̀.
Ta ló wà bí ó jáde? Ta ló wà
Má dada kú dálẹ̀ o, má dada kú dálẹ̀ o.
Ha!
Kí ni?
Ìyàwó sójà.
Ẹ dákun. Kí ló wá fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Ayé yìí ti bàjẹ́.
Carry him, carry him.
Ẹ ti dáná.
Má dada kú dálẹ̀.
Orí yìí ti burú. Ìyàwó sójà. Wọ́n ṣe wà yìí, wọ́n ti wòkè, wọ́n ti wọlẹ̀, wọ́n ṣe ń ga náà kúrú. Wọ́n kọ́kọ́ dúró ń bì, wọ́n tún dúró ń bẹ̀ wọ́n. Wọ́n tún wá sọ ọlọ́kàn, mo gbọ́n ta, wọ́n sọ wípé àwọn rí lẹ́kẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, mo kọjú dà mọ kẹyìn dání. Ngbọ́ ṣé mo mọ iye oyè tẹ́ jẹ́? Ngbọ́ ṣe ẹ jóyè.
Ẹ súnmọ́ ẹ rí lẹ́kẹ̀, ẹ sọ fún mi pé ẹ rí lẹ́kẹ̀.
Ó sì ń parọ́ mẹ́lẹ́dàá mi.
Sẹ́rí kékeré ní ìyà tí mo jẹ́ o. Ọ̀tá tí mo kìlọ̀ fún, tí mo pẹ̀tù fún, tó tún wá sórí kunkun, ẹ fi lẹ̀ o, ẹ fi lẹ̀ o, ìyà tí ó jẹ́.
Wọn ló jìyà láyé.
Ẹ má jẹ ìyà o.
Ẹran ìyà ni wọ́n máa jìyà lẹ́nu.
Ẹ jẹ ìyálàyà ìyà Kékeré tí mo jẹ wọ́n lu wákàtí kan yìí.
Ẹni bá parọ́ ìyá ni ó jẹ yẹ àpò dákun ẹ Angelina àbíkú náà ń pè é ìyàwó sójà èmi ní wákàtí kẹ yẹ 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 dákun wo ohun tí sọ́run tó ọmọ ohun tó dálẹ̀ agbẹ́rẹ́ òní lè ka o. Èmi lè sèmi ní wákàtí kẹ èmi tó gbé mo lọ 6 minutes.
Ìyàtọ̀ ẹ̀jẹ̀ ó ti tèmi lọ.
6 minutes 5 seconds péré tí ń wò pé ṣé yẹ ẹ sọ́run tó òtítù wàhálà.
Orí yìí Ẹ jẹ ẹ jẹ ẹ jẹ ẹ wo ẹ̀yin náà mú mọ́ra wọ́n lu wákàtí kan yìí o. Ó ti rí ilé ọba o, ó ti balẹ̀ jẹ́. Ẹ wo, ẹ sá mọ̀ wípé èmi ò rí nǹkan kan o, n tó sọ lẹ́ tí ń fẹnu sọ tí ń fọkàn rò.
Kò sí lọ́nà ọkọ mi, ó máa jẹ ìyá, ó máa jẹ àwọn orí gbogbo. Ẹ̀rọ kò sí lọ, kò sí lọ jọ idiot.
Ẹ gbé bọ́kẹ́tì ní
Idiot. Kò sí lọ, kò sí lọ, kò sí lọ.
Ha, kò ní dá fún yín bàbá o, ẹ jẹ.
Ilé aláràbarà ilé, ilé ìrúkèrúdò ilé o, láńlọ́ọ̀dù àtayálégbé, gbogbo wọn ní wàhálà. Ìran èyí dùn wò ó, ilé aláràbarà ni, àwọn tó wọ́n ní ẹgbàá bẹ́ẹ̀.
Ó ti wọlé sí yàrá yín ni. Yàrá yín lọ́wọ́
Àwọn tó wò nílé lóòótọ́ lórí YouTube channel Àrà Ńlá TV. Ilé alárabàrà ní lóòótọ́ mo gbà. Àràbàrà bàbá àràbàǹbà gbódòrógún àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ariwo lálàjàkú akátá gbogbo ìgbà nínú ilé alárànbarà. Gbogbo wọn ni cause trouble ọ̀sọ́fẹ́bù wàhálà láàrin landlord àti gbogbo ayálégbé. Bí wọ́n ṣe ń jòkú ẹ̀rìn tó tẹ̀lé nìkan tó máa gbọ́n ẹ̀ fáwọn sójà ní tẹ́nàtì fi ń gbé ọmọ bàbá onílé. Ẹ wo movie yìí, Ilé Alárànbarà, a story written by Abina Oríọ̀fẹ́, directed by Alayọ̀dé, produced and packaged by Lawrence Olúwalànà Àrànlá CEO, starring Mọ̀rúfọ̀ Ọláyíwọlá Òjò Àjàǹbàdàn, Dúpẹ́ Jayé Sinmi, Ọláìdé Àjàní Àtòríbẹ́wò, Tọ́lọ̀ Ládòkun, Charity Adéníyì, Òkìkí Ọ̀ṣìjọ́mọ́lẹ̀, Rafniyi, Queen Adédọ̀yìn Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Introducing PL Oyeyemi. Bẹ́ẹ̀ ṣe ń wo episode kan tán lẹ́yìn tó máa béèrè episode tó tẹ̀lé. Ó ti lóyin ládùúgbò kọjá bẹ́ẹ̀. It is irresistible. Àwòtúnwò ní lórí YouTube Àrà Ńlá TV. Bẹ̀rẹ̀ láti Monday, January 23 ọdún yìí. Ilé Alárànbarà. Ẹ̀rí àríntàkìtì ní bó ṣe ń kọ́ni lọ́gbọ́n tó. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
A ó para wa láyò olélé. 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 Ení bí ení olélé. Èjì bí èjì olélé. Ẹ̀ta ń tagbá olélé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀ àrùn òdodo.
Bọ̀dá wẹ́ẹ̀dì ló sọ pé kí n lọ bá wọn ra igbó wá.
Ó ní kò lọ ṣe kí ni?
Wọ́n ní lọ bá wọn ra igbó wá.
Wáídì ni ò lọ ra gbó wá.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ayé mi o. Ìwọ ò lè sọ fún pé ò lọ.
Wọ́n ní tí n bá lọ báwọn máa tún táyé mi bàjẹ́.
Ayé mi ò bá tiẹ̀ jẹ́ wọ́n má bí ìdá ò bá jẹ́ ó fọwọ́ kàn ẹ́. Wáídì wàá rán ẹ nígbó, ìwọ náà wàá bọ́ta, òun wá gbó lọ, níbo ló mọ̀ tán ti ń tà? Ó tiẹ̀ bẹ̀rù bá ọlọ́pàá pàdé ẹ̀ lọ́nà tán mú ẹ tán ní kí ló ń bẹ lọ́wọ́ ẹ̀, kán á ká gbómú ẹ lọ́wọ́. Kí ló wí ná? Ẹ tiẹ̀ gbọ́ gbóná. Ìwọ tó mọ ibi tí wọ́n ti ń tà, ó ń láti jẹ́ pé ìwọ náà ti ń bá wọn mú.
Rárá mà.
Jẹ́wọ́ fún mi, jẹ́wọ́ fún mi, o ti ń bá a mú, o ti ń mú gbó.
Rárá mà, mi kì í bá wọn mú gbó.
Níbo ló wá mọ̀ tán ti ń tà tó fi rún ẹ tí wọn náà fi gbowó ńgbà tó bá wọn mú gbó, ìwọ yìí.
Wọ́n kàn júwe fún mi ni.
Ìṣọ́nù lẹ, ẹ̀jẹ̀ padà, padà ṣe fún mi.
A ó para wa láyò olélé. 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 Ení bí ení olélé. Èjì bí èjì olélé. Ẹ̀ta ń tagbá olélé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀ olélé. Àrùn ògòdó olélé. Ẹ̀fà tí èlé olélé. Bírò ń bírò.
Wípé Ọlọ́run gbọ́n mi lé.
Nìṣó, nìṣó fún mi jáde kọ̀ọ̀kan jáde.
Wípé Ọlọ́run gbé.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
Ọmọ màmá.
Ẹ gbọ́, Wàhídì, Wàhídì aláwàmọ̀yà, iṣẹ́ wo ló rán mọ́ mi?
Mo rán lẹ́jà ni.
Ó rán lẹ́jà.
Mo rán lẹ́jà.
Wọ́n ní ń tẹja ni, ẹja tútù àbẹ́ja odò àbẹ́ja bíbẹ?
Ẹja táyé ń jẹ àbí kí mo rẹ̀?
Ó lẹ́nu ni.
Ẹja mo rán.
Àbúrò wá ìdí ẹ̀ rán mi lẹ́jà, igbó lẹ rán mi.
Àbí wèrè lọmọ yín ni?
Wọ́n ní wèrè ọmọ tèmi ṣe mi.
Màá sọ fọ́ọ̀lù sí o.
Ẹ wọ́n bí ẹ dá, tó o bá dánrú ẹ wò ó dàn tán, màá bá yí ẹ jẹ́ kí bàbá ẹ tó dé. Ewé ní gbẹ̀gìrì.
Èmi wà ìdí ìdààmú àdúgbò.
Wá Wàhídì, Wàhídì, ṣọ́ ara ẹ o, jẹ́jẹ́ mi ni mò ń lọ o, mi ò ń kọjá àyè mi o. Ọjọ́ tí mo ti wọnú ilé tí mo gbalẹ̀ bàbá ẹ̀, mi ò kọjá àyè mi rí o. Márùn ọmọ mi níṣẹ́ burúkú o, òun rán eléyìí nígbó, o fẹ́ kọ́ ọ níṣẹ́ òṣì, o fẹ́ kọ́ ọ nírìn ìyà, o fẹ́ kọ́ ọ níṣekúṣe. Ṣọ́ ara rẹ Wàhídì, márùn ọmọ tèmi níṣẹ́ burúkú mọ́. Àti omi lásán
Lọ́ba ń romi tàbí lọ́ba ń bomi wá, má ràn ọmọ mi o, má ràn ọmọ mi níṣẹ́ mọ́ láyé ẹ̀ tí máa fi kó ònú lé.
Ṣé ẹ máa fẹ́ mi ní láńlọ́ọ̀dù yìí?
Ẹ máa gbọ́ pọ̀ mí. Wọ́n wá ní mo jẹ́ lówó, ọwọ́ bá bẹ ẹ, mo ti gbalẹ̀ ìgbàwó lọ́wọ́ ẹ̀. Má ti àgbálẹ̀ lọ́wọ́ ẹ̀, má ti àgbálẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé mo jẹ́ lówó ni? Ṣé mo jẹ́ lówó ni? Ìwọ òpònú alá.
Owó mi wá dà sí òní sọ, kò ní fún mi lọ́wọ́ mi ni. Abẹ́fẹ́ dààmú ni.
A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún ngodo, ẹ̀fà tí èlé.
Ó wọ kómà ní kómà ló wọ̀.
Wọ́n ní láńlọ́ọ̀dù wa wà ní ẹsẹ̀ kan ayé o, ẹsẹ̀ kan. Wọ́n sì lẹ́ni tó bá lọ wà ní kóbà àbí tí wọ́n wá wà ní. Wọ́n yé sábà padà wáyé mọ́. Kóńkálù kan wà lè dẹrù rẹ lẹ́rù òjò kọ́ máa pèjì dání. Irun tẹ́mi fi ń sọ gbogbo eléyìí tí ń sọ nìyẹn. Sọ̀rọ̀ mi yé nsìn.
What exactly is the color of your problem? Just tell me. Ah, kí ni problem you go? I just don't want to get involved with your.
Ẹja jiná. Ṣé ìwọ ló yẹ kán máa sọ ni?
Àlàyé bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀, kí ló ṣe ẹ̀ náà? Bàbá ẹ̀ kú mọ̀dẹ̀, bàbá yẹ ẹ̀kẹ́ dùn. Ṣó burú ni?
Bàbá wo ló kú? Tẹ̀rí omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀ báyìí.
Ilé aláràbarà ilé, ilé ìrúkèrúdò ilé o, láńlọ́ọ̀dù àtayálégbé, gbogbo wọn ní wàhálà. Ìran èyí dùn wò ó, ilé aláràbarà ni, àwọn tó wọ́n ní ẹgbàá bẹ́ẹ̀.
Ó ti wọlé sí yàrá yín ni. Yàrá yín lọ́wọ́
Àwòtúnwò nílé lóòótọ́ lórí YouTube channel Àrà Ńlá TV. Ilé alárabàrà ní lóòótọ́ mo gbà. Àràbàrà bàbá àràbàǹbà gbódòrógún àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ariwo lálàjà kó akátá gbogbo ìgbà nínú ilé alárànbarà. Gbogbo wọn ni cause trouble ọ̀sọ́fẹ́bù wàhálà láàrin landlord àti gbogbo ayálégbé. Bí wọ́n ṣe ń jòkú ẹ̀rìn tó tẹ́lẹ̀ nìkan tó máa gbowó ẹ̀ fáwọn sójà ní tẹ́nàtì fi ń gbé ọmọ bàbá onílé. Ẹ wo movie yìí, Ilé Alárànbarà, a story written by Abina Oríọ̀fẹ́, directed by Alayọ̀dé, produced and packaged by Lawrence Olúwalànà Àràlá CEO, starring Mọ̀rúfọ̀ Ọláyíwọlá Òjò Àjàǹbàdàn, Dúpẹ́ Jayé Sinmi, Ọláìdé Àjàní Àtòríbẹ̀wò, Tọ́lọ̀ Ládòkun, Charity Adéníyì, Òkìkí Ọ̀sìjọ́mọ́lẹ̀, Rafniyi, Queen Adédọ̀yìn Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Introducing PL Oyeyemi. Bẹ́ẹ̀ ṣe ń wo episode kan tán lẹ́yìn tó máa béèrè episode tó tẹ̀lé. Ó ti lóyin ládùjọ́ kọjá bẹ́ẹ̀. It is irresistible. Àwòtúnwò ní lórí YouTube Àrà Ńlá TV. Bẹ̀rẹ̀ láti Monday.